Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Ifá ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn The International Council for Ifa Religion (ICIR), wọ́n mà ti sọ̀rọ̀ o. Wọ́n ti ṣe ìkìlọ̀ fún Kábíyèsí Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú Àkọ́kọ́. Wọ́n mà ti ṣèkìlọ̀ fún kábíyèsí wípé kó yéé máa yẹ̀yẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀ o, àti pé kí kábíyèsí lọ tún ẹ̀kọ́ kọ́ nípa ẹ̀sìn ìbílẹ̀, ìyún ìṣẹ̀ṣe, láti lè mọ̀ nípa ẹ̀ dáadáa. Nínú àtẹ̀jáde tí olórí ẹgbẹ́ náà, ìyún ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Ifá ní orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Fáyẹmí Fátúndé Fákàyọ̀adé tó fi síta ló ti jẹ́ kó di mọ̀ wípé ó ti fi hàn gbangba wípé Olúwo kò mọ nǹkan kan nípa ẹ̀sìn ìbílẹ̀ àti ẹ̀sìn Ifá. Ó ní bí kábíyèsí ṣe ń yẹ̀yẹ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kiri pé òrìṣà làwọn ń bọ, àti wípé àwọn kò bọ Ọlọ́run, àti pé inú làwọn ń lọ. Ó ló ti fi hàn pé Olúwo kò mọ nǹkan kan nípa ẹ̀sìn ìbílẹ̀ àti àwọn oníṣẹ̀ṣe. Ó ní ká ní kábíyèsí mọ tí ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe wà fún ni, kò ní máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí pé tí òjò òótọ́ ló ń sọ kiri. Ó ní fún ìdí èyí, kí Olúwo kó lọ tún ẹ̀sìn ẹ̀kọ́ kọ́ nípa ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe, nítorí pé kò mọ nǹkan kan nípa tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kódà àwọn tún wá gba kábíyèsí nímọ̀ràn wípé àwọn ọ̀rọ̀ tó ń sọ ó lè dá wàhálà sílẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àti àwọn mùsùlùmí, tí wọ́n sì gba gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Adémọlá Adélékè ní ìmọ̀ràn wípé kí wọ́n tètè pe Olúwo sí àkíyèsí, nítorí pé àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń sọ nípa àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtàwọn oníṣẹ̀ṣe, ó ló ṣeé ṣe kó lè dá ọ̀rọ̀ náà lè dá wàhálà sílẹ̀, ká sì tètè ká kábíyèsí ká ti ọwọ́ ọmọ kábíyèsí bọ́ aṣọ.